Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Shine Shine Cosmetics, United States of America. The CEO, Shine Shine Cosmetics Worldwide. Ẹ kú oríire mi. And of course, we have by her side a wonderful husband, a full supporter of success, Alhaji Sonny, that's her husband. Ẹ ṣé gan ni daddy, ẹ jọ pẹ́pẹ́pẹ́pẹ́ fúnra yín. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ní dàgbà yà, ẹ ní dàgbà òṣì. Gbogbo ọdún tẹ bá máa wá lò láyé, ẹ ní lò nínú ìdààmú, ẹ ní mọ sàárè kankan náà. We are here to celebrate this amazing mother. Ladies and gentlemen, it's all about Shine Shine today. Everything we are doing here, Alhaja la fẹ́ concentrate lé lórí. We recognize every one of you. We love every one of you. We appreciate your coming.
Ṣe kò gbẹ́ ọmọ. Mo tún wá ṣàdúrà fún ẹ lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ ọlásán mo ní wàá gbó, wàá tọ́, wàá gbó bí olúgbógbó ti gbó, wàá gbó bí olúgbògbò ti gbò, wàá gbó bí àwọn àgbà kan àgbà kan, àwọn àgbà kan àgbà kọ́. Èyí tó fọ ọmọ owó sóde lọ́rùn, ọmọ owó jẹjẹjẹjẹjẹ ó tọ́ kiri, obìnrin jẹjẹjẹjẹjẹ ó da abẹ́rẹ́. Bàbá tó tún kó gbogbo àwọn èèyàn jẹ àtàwọn ọmọ àtẹ̀bí àtàrà bàbá náà ní sẹ́wọ́n ẹ lọ́wọ́ láṣẹ Èdùmàrè.
Kí ni problem ẹ̀gbọ́n yìí gan?
Ọlọ́run àgbàdua wa, ojú òní tiẹ̀.
Ẹ̀gbọ́n yìí ti gàfà lọ́wọ́.
Èmi nǹkan kan ni mo wà ń bì báyìí, gbogbo àwọn tó wà ń bì báyìí náà láti agbára Olódùmarè.
Ẹ̀yin nìkan kọ́ lẹ wà ń bì náà.
Thank you. Would like to announce that those people on the stage, we ready to perform, should take it easy. We should take it easy. We are not going to start anything until we tell you to do so. Thank you. You will perform, but not now. So go and sit down. We still have two more performances before we call on you. Thank you. Ẹ ṣé.
Shukurat Abímbọ́lá Àjíkẹ́ ọmọ Bàálù tẹ̀síwájú nípa àwọn ẹ̀kọ́ wọn. Wọ́n lọ sílé ẹ̀kọ́ ìṣaralóge Edgar Benson ní Yàbá tí wọ́n ti kọ́ ìmọ̀ ìṣaralóge. Lẹ́yìn tí wọ́n parí ẹ̀kọ́ náà ni wọ́n dá titi wọn sílẹ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí Dúpẹ́ Cosmetic and Spa Ṣàìṣàì.
Thank you so much. The tribute will keep going. The tribute will keep going. But we just want to call on few members of the family to come out and talk about the celebrant. This is the part I know she would really appreciate. We're going to call on few members of the family and maybe a friend or two to come out and talk. On Alhaja's request, I would like to call on Alhaji Jọlá Oloko to come out and talk about the celebrant. Alhaja ló ní kẹ́ máa bọ̀. Wọ́n fẹ́ kẹ́ ẹ sọ nípa àwọn.
Lẹ́yìn ọpẹ́ ọpẹ́ ni. Lẹ́yìn ọpẹ́ ọpẹ́ ni. Ah, àdúpẹ́ fọlọ́. Àdúpẹ́ ní gbogbo ẹni tó bá wà wá. Ẹ ṣé o. Ọlọ́run aṣọ ìpadà sí ilé láyọ̀. Àdúpẹ́. Tí bá ní kí n bẹ̀rẹ̀ Ló tọ̀nà, òun nìyá mi, òun lọ̀rẹ́ mi. Ah, ìṣe máa wá sọ òye mi o, wọ́n lè ní mo fẹjọ́ ṣèpè o. Tó yẹ kí ìwà mọ̀ ṣáṣáì ló máa ló burú o. Àmọ́ tó bá ti lè ṣe sùúrù, wàá rí true copy ṣáṣáì o. Ṣáṣáì, she's one in a million. Ẹ̀kọ́ bá bí mo fi ṣe lè sọ lẹ́yìn pé ẹ má bá wa dúpẹ́ fún un, ẹ bá wa máa ṣàdúrà fún un. Àkàbà oníṣẹ́ mọ́ lẹ́sẹ̀, ó ti ga kò ní wálẹ̀, ó ti ń dán kò ní tí, kò wá ní fọdún eléyìí dágbére fáyé o. Ẹ̀yin ni mo ṣáṣáì, ṣáṣáì, ah. Bíbí rẹ̀ ẹ má ṣe é fọwọ́ra o, ọmọ ìkọdú o.
Ọmọ Làǹlàtẹ́.
Bíbí rẹ̀ ẹ má ṣe é fọwọ́ra o, ọmọ ìkọdú o, wọ́n bí wa ní sẹ̀lẹ̀ o. Wọ́n bí wa ní sẹ̀lẹ̀, wọ́n bí lókìjọ, ọmọ ìkọdú o. Wọ́n ẹni tó bá lóun lè ròyìn ṣáṣá, irọ́ ló ń pa. Kò sẹ́ni tó lè ròyìn ẹ̀. Àkàndá Ọlọ́run ni. Ọlọ́run ló mọ̀ ọmọ ló dá. Ó dẹ̀ ṣe dá ìkòní tún dá sábúrú lágbára Ọlọ́run. Tó mi ẹ ṣé, ẹ ṣé.
Thank you so much, Oyinlomo Jojo. God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.